Kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn lámúdé sójú ìwòran yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán Awíkonko. Kọ́láwọlé Àjàyí lórúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ó ti di dandan o kí mọ́tò yàfùnyàfùn àwọn ọlọ́pàá máa tẹ̀lé àṣẹ ìrìnnà nílẹ̀ wa. Ilé ìfowópamọ́ lágbàáyé fọwọ́ sí owó tí iye rẹ̀ jẹ́ 500 mílíọ̀nù dọ́là fún ilẹ̀ Nàìjíríà. Pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kéde ìsinmi ráńpẹ́ fún ọdún iléyá, ọgbà bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé kò sọ́fẹ̀ẹ́ lọ́dún yìí fún àwọn tó ń wọkọ̀ ojú irin. Ó ṣeé ṣe kí wọ́n fi òpin sí sìgá mímu láàrin àwùjọ nípínlẹ̀ Èkìtì. Bó bá jẹ́ pé Buhari ti yọ owó ìrànwọ́ orí epo nígbà náà, ó ṣeé ṣe kí Tinubu má di ààrẹ ilẹ̀ Nàìjíríà. Pẹ̀lú bí ọdún egúngún ṣe bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn, Olúbàdàn pè fún àlàáfíà. Ẹgbẹ́gun Boko Haram ṣe ikú pa ọ̀gá wọn kan tó ń gbèrò láti dá igun kan sílẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa báyìí, Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, pàápàá àwọn ọlọ́pàá tó ń lo mọ́tò yàfùnyàfùn lójú pópó, tó sì tún pọn ní dandan fún wọn láti máa tẹ̀lé òfin ìrìnnà ojú pópó nílẹ̀ wa. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé nígbà tó ń gbàlejò àwọn lọ́gàálọ́gàá ẹ̀ka kan tó jẹ́ ti ọlọ́pàá kò gbèrègbè, èyí tí wọ́n ṣèpàdé pọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe wí, ẹni tó bá fẹ́ dáṣọ fúnni, tọrùn rẹ̀ là ń kọ́kọ́ wò. Ó yẹ kí àwọn ọlọ́pàá máa fi ìpìlẹ̀ rere lélẹ̀ kí wọ́n sì máa jẹ́ aṣáájú rere ní àwùjọ. Ó ní ẹnikẹ́ni tó bá ń polongo àlàáfíà, ó yẹ kí a rí pé òun gan lépa àlàáfíà. Gbogbo àwọn tí wọ́n sì ń gbé òfin kalẹ̀ náà, ó yẹ kí àwọn náà máa tẹ̀lé òfin ìlú tàbí ti orílẹ̀-èdè wọn. Ó ní bí àwọn tí a pè ní agbófinró bá ti pàdánù láti gbé òfin ró, wọ́n ní láti pàdánù láti ṣe ìwádìí ẹni tó bá rú òfin. Ó sọ síwájú sí i pé pẹ̀lú bí ó ṣe jẹ́ àfojúsùn òun láti mú àtúntò bá òfin tó de àwọn agbófinró, ó wá ń pa á láṣẹ fún àwọn ọlọ́pàá pé láti àkókò yìí lọ, gbogbo àwọn ọkọ̀ yàfùnyàfùn tí àwọn náà ń rìn ní àwọn òpópónà wa, èyí tó yàtọ̀ sí ọkọ̀ yàfùnyàfùn onípàjáwìrì, gbogbo wọn ló gbọ́dọ̀ máa tẹ̀lé òfin ìrìnnà àti àwọn iná tó ń ṣàpèjúwe dúró ní sùúrù máa lọ tí a mọ̀ sí traffic lights pẹ̀lú àwọn òfin ìrìnnà míì, nítorí pé ọ̀rọ̀ òfin la pè é. Gbogbo ẹni tó bá sì jẹ́ agbófinró ni ó yẹ kí ó máa tẹ̀lé òfin. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Adéoyè Àríbásóyè, ló ti gbé èrò ọ̀rọ̀ kan kalẹ̀ níwájú gbogbo àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà báyìí o, pẹ̀lú bó ṣe ń pè fún òfin èyí tí ó de sìgá mímu láàrin àwùjọ. Àríbásóyè ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ìpalára tí igi funfun ajísunkun náà ọ̀hún ń dá sí àwùjọ ṣe bí ẹni fẹ́ pọ̀ jù, léyìí tó jẹ́ pé àti àwọn tó ń mu sìgá láàrin àwọn èèyàn láwùjọ àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n mu sìgá lẹ́gbẹ̀ẹ́ wọn ló ń fara gbá nínú àwọn ohun tí sìgá mímu láwùjọ ń dá sílẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Ìjọba ìpínlẹ̀ Èkìtì ní kò ní gbà fún ẹnikẹ́ni láti tẹ òfin lójú, pàápàá jùlọ ìlòkulò egbòogi olóró tó ti gbilẹ̀ láàrin àwọn ọ̀dọ́. Ìlú Adó Èkìtì tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Èkìtì ló ti sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń gbàlejò ẹgbẹ́ ọ̀dọ́ kan èyí tí alága wọn, Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Fámọ́yìbọ̀, kó sòdí. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì ọ̀hún wá rọ gbogbo òbí àti èèyàn àwùjọ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà láti kásẹ̀ gbogbo àwọn ohun tó ń ṣe ìpalára fún àwọn ọ̀dọ́ àti ọjọ́ iwájú wọn, kí àwùjọ wa ó lè ṣe é mú yangàn, tó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo ẹni tó jẹ́ pé ìlòkulò egbòogi olóró ti mọ́ wọn lára ni yóò máa fojú winá òfin. Ó tẹ̀síwájú sí pé ó yẹ kí gbogbo wa máa kéde títakò ìlòkulò egbòogi olóró ni o. Ó ní iṣẹ́ gbogbo wa ni láti tọ́ àwọn ọmọ wa sọ́nà, láti tọ́ àwọn ọ̀dọ́ wa sọ́nà, nítorí ọjọ́ iwájú wa, nítorí ọjọ́ ọ̀la wa ni àwọn ọ̀dọ́ wa. A gbọ́dọ̀ mójútó wọn gan ni, àti pé àgbà ló ń bá ní ṣèlú, ọmọ ló ń bá ní tún ilé bàbá ẹni ṣe. Ó ní láìpẹ́ láì jìnnà, ilé aṣòfin ìpínlẹ̀ Èkìtì yóò gbé òfin kan kalẹ̀ èyí tí yóò de sìgá mímu láwùjọ àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ọdún iléyá ṣe dé wẹ́rẹ́ léyìí tí gbogbo kùkù kẹ̀kẹ́ ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ti wá kéde ọjọ́ 28 àti ọjọ́ 29 gẹ́gẹ́ bí ìsinmi lẹ́nu iṣẹ́. Àrọwà ti wá lọ sọ́dọ̀ gbogbo ọmọ Nàìjíríà láti wo àwòkọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run Ibrahim. Ọjọ́ Ajé ni ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ abẹ́nú nílẹ̀ yìí, arábìnrin Olúwatóyìn Akínládé, sọ eléyìí di mímọ̀. Ó rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo mùsùlùmí òdodo, láti lo àǹfààní tí a rí fàyọ láti ọ̀dọ̀ òjíṣẹ́ Ibrahim fún ìgbélárugẹ ilẹ̀ wa Nàìjíríà. Ó ní gbogbo wa nílẹ̀ yìí ló yẹ kí a fi ara wa jìn fún ìtẹ̀síwájú, ìgbọ́ràn àti ìwà bí Ọlọ́run léyìí tí ó yẹ gbogbo wa fún ìdàgbàsókè àwùjọ. Ó ní gbogbo àdúrà àti ìfarajìn tó ṣúyọ nínú ọdún yìí ni yóò mú àlàáfíà àti ìlọsíwájú bá ilẹ̀ wa Nàìjíríà. Ọgbà bẹ́ẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá kéde pé ọkọ̀ ojú irin tí àwọn èèyàn máa ń wọ̀ lọ́fẹ̀ẹ́ wá lákòókò ọdún iléyà yìí kò sọ́fẹ̀ẹ́ ló bá dé lọ́dún yìí o. Èyí kò ṣẹ̀yìn ìjàmbá ọkọ̀ ojú irin kan tó wáyé lójú ọ̀nà ọkọ̀ ojú irin tó wà ní Abẹ́òkúta sí ìlú Èkó. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún iṣẹ́ òde àti ìgbàgbára wọni ní ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Ọ̀dẹ́dìran, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé. Ó ní ìjàmbá ọkọ̀ ojú irin ọ̀hún ló ti ń fa súnkẹrẹ fàkẹrẹ lójú ọ̀nà ọkọ̀ ojú irin tó wà ní ìlú Èkó sí Abẹ́òkúta. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àkọsílẹ̀ ìwádìí àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú irin èyí tí wọ́n mú wá fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ lórí ojú ọ̀nà ọkọ̀ ojú irin náà tó bàjẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wá rọ àwọn èèyàn láti má ṣe bínú nítorí pé ọkọ̀ ojú irin ọ̀fẹ́ kò ní lè wáyé. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed ló ti sọ yanya pé àìsí ìgboyà ló fà á tí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo rọ̀bì kò tí ì ṣe di ohun ìgbàgbé láti ọjọ́ tó ti pẹ́ wá. Oníṣẹ́ rí èmi tí ẹ̀ ń wò yìí, mo pinnu, mo sì mú ìpinnu mi ṣẹ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo. Ní gbogbo ìgbà tí èmi àti àwọn èèyàn mi ti ń káàkiri láti rí gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ nípa owó ìrànwọ́ orí epo kù sí. Ọlọ́run ló fún mi ní ìgboyà láti sọ̀rọ̀. Mo bọ́ síwájú àwọn èèyàn nígbà náà tí ìpolongo ìbò ń wáyé. Mo sọ pé owó ìrànwọ́ orí epo ti lọ, Ọlọ́run sì jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó sì ti lọ náà ni. Mo dúpẹ́ pé mo jáwé olúborí, ó sì di dandan ká mú èròǹgbà wa ṣẹ nípa owó ìrànwọ́ orí epo, kí gbogbo ibi tí bàtà ti ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀ lè padà wá dí ẹ̀rọ̀ fún wọn, kí ìnira padà wá já sí ayọ̀ nílẹ̀ yìí. Orílẹ̀-èdè France ni ààrẹ Tinubu ti sọ̀rọ̀ yìí pé òun dúpẹ́ wípé òun ti ń ṣe àṣeyè tákànṣepo Lórí rẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tirẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbẹnusọ fún ààrẹ ilẹ̀ yìí àná, Garba Shehu, ló ti jẹ́ kó di mímọ̀ pé ààrẹ àná nílẹ̀ yìí, Muhammadu Buhari, ló mọ̀ọ́mọ̀ káwọ́rọ̀ nípa ọ̀rọ̀ owó ìrànwọ́ epo èyí tó ti bá nílẹ̀ láti nǹkan bíi ọdún 2015. Ó ní ààrẹ àná ọ̀hún ṣe eléyìí kí ẹgbẹ́ òṣèlú APC ó lè jáwé olúborí nínú ètò ìdìbò oṣù kejì ọdún yìí. Ó ní bó bá jẹ́ pé ààrẹ Buhari ti yọ owó ìrànwọ́ epo yìí nígbà náà ni, èyí tí a ń wí yìí kọ́ làbá máa wí, nítorí pé ẹgbẹ́ òṣèlú APC kì bá fìdí rẹmi nínú ètò ìdìbò sípò ààrẹ tó kọjá. Nígbà tá a bá padà dé la ó máa gbọ́ bí àwọn ikọ̀ Boko Haram ṣe ṣekú pa ọ̀kan nínú ọ̀gá wọn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, à ń bọ̀ láìpẹ́. Pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ṣe béèrè fún iye owó tí iye rẹ̀ jẹ́ 500 mílíọ̀nù dọ́là lọ́wọ́ Báńkì Àgbáyé, ìròyìn ti wá fìlédè pé ilé ìfowópamọ́ lágbàáyé ló ti fọwọ́ sí ẹ̀yáwó náà báyìí fún ilẹ̀ wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba Bọ́lá Tinubu. Báńkì Àgbáyé náà ló sọ ọ́ di mímọ̀ pé àwọn ṣe eléyìí láti ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Nàìjíríà nípa mímú ìgbélárugẹ àti ìdẹ̀rùn bá àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe fi léde, eléyìí tó jẹ́ ìgbà kejì nìyí tí báńkì àpapọ̀ yóò yá ilẹ̀ wa Nàìjíríà lówó lábẹ́ ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí, Bọ́lá Tinubu. Báńkì àpapọ̀ jẹ́ kó di mímọ̀ pé òun fọwọ́ sí yíyá ilẹ̀ Nàìjíríà lówó tí iye rẹ̀ jẹ́ 100 mílíọ̀nù dọ́là ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2018 nígbà náà fún ètò gidi láti ṣe àgbélárugẹ àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà. Eléyìí tí wọ́n wá fọwọ́ sílẹ̀ kejì ni ó jẹ́ 500 mílíọ̀nù dọ́là lábẹ́ ìṣèjọba Tinubu. Wọ́n ní eléyìí ni yóò sì jẹ́ àǹfààní fún àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà kí ìgbé ayé àwọn náà ó lè gbẹdẹmukẹ, kí àwọn náà ó lè máa bẹ́gbẹ́ pé láwùjọ. Wọn kò ṣàìrọ ìjọba Bọ́lá Tinubu láti ṣe àgbéyẹ̀wò nípa gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú àwọn obìnrin nílẹ̀ yìí àti bí ètò ọrọ̀ ajé yóò ṣe múnádóko sí fún ìgbésókè àwọn obìnrin. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọdọọdún ní sápó ń rúwé, bẹ́ẹ̀ ló jẹ́ pé ọdọọdún là ń rí orógbó, ọdọọdún là ń rí àwùsá. Pẹ̀lú bí ọdún egúngún ṣe ń bẹ̀rẹ̀ ní ilẹ̀ Ìbàdàn, olórí àwọn ládéládé nílẹ̀ Ìbàdàn, Ọba Lékan Balógun, Olúbàdàn ti ìlú Ìbàdàn, ló ti rọ àwọn ẹlẹ́sìn tó jọmọ́ egúngún náà láti kó ara wọn ní ìjánu, kí wọ́n sì ṣe ohun gbogbo bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní àwùjọ. Nínú ọ̀rọ̀ tó fi síta fún àwọn oníròyìn nígbà tí àwọn oníṣẹ̀ṣe ọ̀hún yọjú sí ní ààfin rẹ̀, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọba Olúbàdàn lórí ètò ìròyìn, Ọládélé Ògúnṣọlá, jẹ́ kó di mímọ̀ pé Ọba Balógun ló ti rọ àwọn eléégún náà láti gba àlàáfíà láàyè nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe lásìkò ọdún egúngún náà. Ó ní ọdún egúngún ló jẹ́ ti àwọn ìran yìí, èyí tó jẹ́ àdámọ́ ẹ̀dá tí Olódùmarè ti dámọ́ wa láti ìpilẹ̀ṣẹ̀ wá, léyìí tí kò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn ní àwùjọ wa pẹ̀lú bí ayé ọ̀làjú ṣe wá sí àárín wa tó. Ó ní àkókò tí àwọn jàǹdùkú kan máa ń darapọ̀ mọ́ àwọn egúngún wọ̀nyí ti lọ o. Ó ní bí ẹnikẹ́ni bá tasẹ̀ àgẹ̀rẹ̀ lákòókò ọdún egúngún yìí, irú ẹni bẹ́ẹ̀ yóò bá ara rẹ̀ níbi tí kò lérò. Olúbàdàn wá rọ àwọn ọlọ́dún egúngún náà láti gbé ìgbésẹ̀ bí ọdún náà yóò ṣe di àtẹ́wọ́gbà káàkiri àgbáyé, tí ọ̀pọ̀ èèyàn yóò sì máa wá wòran wọn láti àwọn orílẹ̀-èdè míì. Bákan náà ni ó tẹpẹlẹmọ́ fún wọn láti tẹ̀lé òfin lákòókò ọdún náà. Ó wá kí gbogbo àwọn ọmọ Ìbàdàn tó sì tún ṣe ládùúrà pé ojú wọn yóò máa rọ́dún. Ọdún egúngún ọ̀hún ló yẹ kó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti sún sí ọ̀sẹ̀ tó ń bọ̀ nípa bí ọdún méjì ṣe fẹ́ kọlu ara wọn, tí èyí sì lè máa fa rúkèrúdò nípa àìní ìmọ̀tó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan láwùjọ. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan pàtàkì nínú àwọn egúngún ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olóòlù náà kò ní gbẹ̀yìn. Ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ ogun Boko Haram ni wọ́n ti rán ọ̀gá wọn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abau Azana lọ sọ́run ọ̀sán gangan pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn pé ó fẹ́ dá igun apá kan sílẹ̀ nínú ẹgbẹ́ Boko Haram, tí ó sì ń gbèrò láti máa jẹ́ adarí fún igun tí ó fẹ́ dá sílẹ̀ náà. Ọkùnrin ọ̀hún ni wọ́n ṣekú pa pẹ̀lú àwọn èèyàn yìí ní orí òkè kan tí wọ́n ń pè ní Mandara ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno. Ìjọba ìbílẹ̀ náà ni àwọn Boko Haram ti ń ṣàkóso rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn ará ìlú tí ó tó 100 níye lọ́jọ́ kan ṣoṣo lọ́dún tó kọjá. Ọkùnrin tí wọ́n ṣekú pa ọ̀hún ni wọ́n ti yan ẹlòmíín rọ́pò rẹ̀ báyìí o, léyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Ari Aja Fusan, tí ó jẹ́ ọmọ bíbí ìlú Bama, ẹni tí ó ṣáájú àwọn ọmọ ogun ọ̀hún níbì kan tí wọ́n ń pè ní Gazuwa, kí ó tó wá di pé àwọn ọmọ ogun nílẹ̀ Nàìjíríà wá lé wọn kúrò ní agbègbè náà. Bí Alhaji Ari Aja Fusan ṣe gba ìgbéga sí ipò míì náà ni àwọn mìíràn nínú ikọ̀ afẹ̀míṣòfò ọ̀hún tún gba ìgbéga sí ìpele tuntun. Kí n tó parí ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àti mú wá fún yín pé ó ti di dandan kí mọ́tò yàfùnyàfùn àwọn ọlọ́pàá máa tẹ̀lé ìrìnnà àṣẹ ìrìnnà nílẹ̀ wa. Àtúnjẹ́ kó di mímọ̀ fún yín pé ilé ìfowópamọ́ lágbàáyé fọwọ́ sí owó tí iye rẹ̀ jẹ́ 500 mílíọ̀nù dọ́là fún ilẹ̀ wa Nàìjíríà. A tún sọ fún yín pé pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kéde ìsinmi ráńpẹ́ fún ọdún iléyá, ọgbà bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé kò sọ́fẹ̀ẹ́ lọ́dún yìí fún àwọn tó ń wọkọ̀ ojú irin. A tún jẹ́ kó di mímọ̀ fún yín pé ó ṣeé ṣe o kí wọ́n fi òpin sí sìgá mímu láàrin àwùjọ nípínlẹ̀ Èkìtì. Bó bá jẹ́ pé Buhari ti yọ owó ìrànwọ́ orí epo nígbà náà, ó ṣeé ṣe kí Tinubu má di ààrẹ. Pẹ̀lú bí ọdún egúngún ṣe bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn, a sọ fún yín pé Olúbàdàn pè fún àlàáfíà. Nínú ìròyìn ọ̀hún la tún ti jẹ́ kó di mímọ̀ fún yín pé ẹgbẹ́gun Boko Haram ṣe ikú pa ọ̀gá wọn kan tó ń gbèrò láti dá igun kan sílẹ̀. Èyí lópin ìròyìn ọ̀hún, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ agbọ́rọ̀káyé wa wọ̀nyí: Awikonko TV lórí Instagram, Awikonko TV lórí Facebook, Awikonko TV lórí YouTube. Ẹ̀yin alára wa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Bí olúkálùkù bá ń gbá iwájú ìta rẹ̀ tó sì ń mọ́ tónítóní, gbogbo àyíká àwa ẹ̀dá adáríhurun káàkiri àgbáyé ni yóò máa mọ́ tónítóní. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa tọ́jú àyíká wa, yóò ṣeé ṣe o. Mo kí yín pé ẹ kú kalẹ̀.
Àwa ọmọlẹ́yẹ Àmọ̀túndé. The line is green, Naija ilé. Yóò wọ̀rọ̀ sún ìlọ. Samba. Naija wọ̀rọ̀ sún ìlọ. Oya, oya o, oya o, oya o, oya. Adékúnlé o, Yorùbá la gbé bí sí. Nàìjà ni mo ti yá. Ilẹ̀ tó ń sàn fún wàrà tó yí. I'm proud of you. Máa gbórí rẹ̀ o, máa ṣeun rere o, máa jẹ́ nìyàn. Ẹ̀rù ọlá ò bà mí mọ́ ò jàre nínú orílẹ̀-èdè yìí. Kàkà kí n ròkè òkun ṣe bí ẹrú, máa gbélé ṣe bí ọba. Ilé san mi tẹ̀rí yẹn ó dùn joyè lọ. Fẹ́ òyìnbó mu tí màá mú kọ́ gbóná, òyìnbó jẹ́ yín máa jàkàrà. Ìtẹ́lọ́rùn lọ́ba ìwà o, ohun ànílà ń gbé lárugẹ. Ilé mo wà, ilé ni mo mọ̀ wá yí o. Ilé mo wà, ilé ni mo mọ̀ wá yí o jàre. Nàìjà ilé mo wà, Nàìjà ilé ni mo ti ń ṣe bí ọba. Ará ilé mo wà, mo kí i, welcome to my land. Ilé làwà. Shout out, shout out, shout out, shout out to those guys who never left. They keep believing. Ooh. Shout out to those guys in other land, but never forget their home. Shout out to those guys who is making us so proud around the world. Whoa, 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 whoa. Woe to the bad guys who is spoiling the good name of Naija.
Woe to the wicked, says the Jah Rastafari.
Woe to the bad guys. Woe to the wicked. I said, woe to the bad politicians. Woe to the bad leaders. Woe, woe to the bad clergies that lies with the name of the Lord Jah. Woe to the bad citizens. Woe to those that tear us apart. Woe to those that inflicted poverty on the land. Èpè mi á ṣẹ, àdúrà mi á ṣẹ, ó mọ̀ gbà fáwọn tó ṣe rere. Mo mọ̀ dájú wípé Nàìjíríà yìí sì mọ̀ dá, ó mọ̀ dùn. Let's come together and make it better. United we stand. Let's uphold our unity.